Téèyàn bá ń ṣe béèrè, èèyàn ò ríran. Torí ẹ̀ àwọn sàhábà máa ń bí ànábì léèrè. Ẹ sì mọ̀ pé lọ́dọ̀ àwọn tọ̀rí kọ̀ ọ̀ gbọ́dọ̀ dán wò àfi tó o bá fẹ́ tẹ́. Wọ́n lófin kan bẹ̀, àwọn náà lè jiyàn rẹ̀ àfi tí wọ́n bá sọ ń tọ̀rí kọ̀ gidi. Ọwọ́ alákọ̀ọ́lẹ̀ nu gbogbo tíra wọn. Wọ́n ní man sa'ala shaykhahu kayf wa lima lam yuflih abada. Ẹnikẹ́ni tó bá bi ṣéwù rẹ̀ léèrè, báwo leléyìí ṣe rí bẹ́ẹ̀, kí ló fà á tó fi rí bẹ́ẹ̀, kò ní ṣoríire láéláé. Yẹn ni pé ò gbọ́dọ̀ béèrè àfi tó o bá fẹ́ tẹ́. Súnà mà ló jẹ́ kí ẹnu àwọn èèyàn ó sì táwọn èèyàn fi lè ń béèrè. Ẹ wá wò gbàtẹ́nu sí táwọn èèyàn ń béèrè. Ẹ wò bá gbọ́ yẹ́sìn Islam ṣe tàn ká. Ẹ wò báwọn èèyàn ṣe kó nú òkùnkùn. Iná ní bí ẹlòmíín nú fa. Ẹ ti dáwọn èèyàn lajú máa lọ. Kíru wọn máa sọ̀rọ̀ kí wọ́n máa ní ẹ̀rí rẹ̀ ńkọ́, ẹ̀rí báyìí bàjẹ́. Ẹ gbọ́rọ̀ irú yín, ta ni irú yín lẹ́gbẹ̀ẹ́ rẹ̀? Kí ni irú? Bóòlù ṣe tóbi tó tó fi jẹ́rú tó jẹ́ ṣúgà? Akramakumullah. Ẹ ti dá wàhálà lẹ̀. Ẹ tẹ̀ ń pèpè lọ sí díẹ̀ tẹ̀ ń ṣàlàyé ẹ̀sìn, wàhálà gidi lẹ dá lẹ̀. Wàhálà pé ẹ bá ti ń sọ̀rọ̀ ẹ tún máa mẹ́rìí wa. Ẹ sì rí i pé àmọ̀rọ̀ gbọ́jura lọ. Ẹlòmíì gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ó ti ka sórí báyìí. Ó náà bá lọ pàtẹ wáàzì. A gbọ́ pé báyìí wọ́n tún wí báyìí.
Lẹ lọ ṣe.
Gbọ́ pé báyìí wọ́n tún wí báyìí pẹ̀lú ẹ̀rí báyìí. Tẹ́yìn náà bá lẹ́rìí tó kanta rẹ̀ jáde. Ẹ nǹkan ṣe. Ọ̀dà irú làwọn kìíní o. Ẹ kíní ká kíní ká. Kí ayé wò là ń dàrú, àbá tún ayé ṣe. Yàtọ̀ sí wọn tó jẹ́ pé ọ̀n tún ayé ṣe, ọ̀n ba ayé jẹ́, ọlọ́run tún ayé ṣe rọ́ lásán. Wọn làwọn kan lu kan jẹ́ tún ayé ṣe, bá dáyérú dáyérú sí làwọn. Àmọ́ bóyá ru wọn wà lẹ́kọ̀ọ́ nbí. Akramakumullah. Ẹ rí i pé nísìnyìí nínú àwọn ẹni tí ń gbọ́rọ̀ àwọn ahlu sunnah tí wọ́n sì máa béèrè, àwọn mẹ̀kúnnù lọ pọ̀ jù. Sahwalala bẹ́ẹ̀ náà ni àwọn ọmọlẹ́yìn àwọn ànábì ọlọ́ mẹ̀kúnnù lọ pọ̀ jù nù. Àwọn ń retí pé ẹ sọ àwọn tẹ̀lé. Adúpẹ́ fọlọ̀. Torí ahlu sunna ẹ bá bú wọn látò nídọ̀ọ́lá pé ẹ àwọn olóṣù níjókòó lọ́lọ́ àwọn kò burú, olóṣù náà gbogbo wa lọ́dọ̀ ọlọ́. Ya ayyuhan nasu antumul fuqara'u ila Allah wallahu huwal ghaniyyul hamid. Aláìní gbogbo wa wájú ọlọ. Ẹ̀rí pé náà ti ń gbọ́rọ̀ àwọn alùsùnà, àwọn aláìní náà wà nù wọn, àwọn ẹni tó ní wà nù wọn. Àwọn ẹni tó níhun wàhálà kan wá ń ṣẹlẹ̀. Ẹni tó níhun ní ìsìn, ó ti rí pé àwọn eléyìí ọ̀rọ̀ tí wọn Ọlọ́run sọ, ànábì sọ, àwọn eléyìí ń fẹ́ ká mọ̀nà, àwọn eléyìí ń fẹ́ ká ṣoríire. Nísìnyí wọn ní parí ìdánilẹ́kọ̀ọ́, wọn lẹ́nìkan kọjá ń bí njọ kan lẹ́yìn ọ̀rẹ́ yìí lèmi ń gbọ́ ọ, wọn lọ kọjá ń bí njọ kan gbà tó wá rá àwọn èèyàn lọ́wọ́ ní what, pé what what, olólùlọ́mọ iye owó tí wọ́n ti pa ń bẹ́ o, pa báwo, pé àwọn èèyàn máa péjọ báyẹn tó bá ní kó máa dáwọ́ 1,000 kan lásán. Ẹ gbọ́rọ̀. So ẹ rí n tí ń bí wọn nú pọ̀ wípé gbogbo owó ni wọ́n ti gbà máa lọ́wọ́, wọn ò jẹ́ nǹkan kó kú fáwọn àfijànjá. Kò dáa bẹ́ẹ̀ o, kò dáa bẹ́ẹ̀ o. Alùsùnà là ń pera alùfìtínà, alùfìtínà ní ẹgbẹ́rún. Subhanallah. Torí tá a jẹ iná. Allahu akbar. Ẹ̀rí tó bá yẹ pé kìí ṣe kìtàbù àsúnà làwọn ń pèpè lọ sí díẹ̀ ni, ẹ̀rí pé wọn ò ní mowó pàtó wa. Wàláhì, gbogbo ní tí wọn kọ́ tán tara wọn jẹ gbogbo ẹ̀ làwọn náà mà. Ó rò pé ṣé ìṣtẹ̀rù bil mali majida, ṣé gbogbo ẹ̀ làwọn náà mà. Ó rò pé àwọn náà lò ọ̀tàn rẹ̀ dànù. So àwa kan pa gbogbo ẹ̀ tì fẹ́yìn aláìníṣẹ́ ni. So torí di eléyìí, so táwọn náà bá bọ́ ọbẹ̀ pé ayé ayé yẹn abẹ́fẹ́ sórí rẹ ni.
So torí di eléyìí, wọ́n ní ẹ ti dí gbogbo ọ̀nà. Ẹ jẹ́ káwọn èèyàn máa kó nǹkan wa. Ramadan lọ tán yìí, ẹ wá nínú Ramadan gbogbo nǹkan gbó kíkankíkan, gbogbo nǹkan dàrú, nǹkan ọ̀sọ̀kalẹ̀. Ó rò pé nǹkan ọ̀sọ̀kalẹ̀. Àwọn olówó tí máa sẹ́ndì owó, àbẹ́rẹ́ nǹkan bẹ́ẹ̀, nǹkan di. Àwọn tí máa sẹ́ndì oúnjẹ, nǹkan di. Àwọn mílíkì, nǹkan di. Ẹ wá ní ẹ nígbà tí wọ́n bá ṣàyàn lọ́gbẹ́, àwọn Lárúbáwá máa ń sọ pé law sabara al-qatilu lamata al-maqtul.